Fún gbogbo ẹni tó ti ń bá wa bọ̀ láti part one, mo tún ti dé o. So níbì kan tí mo gbàgbé láti fi wọ̀nyí níbi ojú òró náà, ibí yìí là ń pè ní ojú Olúayé. Níbi ojú òró náà yẹn náà ló wà, ó dàbí shrine tí wọ́n ti máa ń ṣe àwọn rite tí àsìkò ọdún bá ti tó. So báyìí, agbe mi ṣe tán lọ lé ìkáró, àlùkò mi ṣe tán rọlé ìkosùn, lékelèké mi ṣe tán relé ìkẹfun. Mo fẹ́ mú yín débì kan tí à ń pè ní odò ajé. Odò ajé nínú Ìlaró náà ni. Ẹ jẹ́ á lọ, ẹ bá mi ká lọ. Fún gbogbo ẹni tó fẹ́ mọ odò ajé, ẹ jẹ́ á lọ síbẹ̀. Ó bí wo bí ṣe fine, eh? Bí mo ṣe ń wo bẹ̀yẹn gan látọ̀kan, like it's just like nature lives here. Everything about this place is very beautiful. Ilé tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn, mo ti sight ilé yẹn pé ilé yìí máa dùn ṣe fídíò. So a ṣá ń lọ, à ń lọ, à ń lọ, mo ń wo bí everywhere ṣe fine. Like everything is just natural. Atẹ́gùn tó ń fẹ́ ń bì gan-an, ẹ mọ̀ pé ó yàtọ̀ sí èyí tó ń fẹ́ nínú ìgboro. Like this place is just too natural. Àwọn nǹkan tèmi dẹ̀ máa ń like lélẹ̀. So báyìí a ti wà ní junction ibi odò náà. So a ti fẹ́ dé ibi odò ajé yẹn. So báyìí la ṣe ń lọ. Odò ajé yẹn náà ni ẹ̀ ń wò ní ọ̀kan yín yẹn, a ti fẹ́ dé bẹ̀. So báyìí a ti dé ibi odò yẹn. Odò yẹn tún la ọ̀nà kọjá. Odò yẹn la ọ̀nà kọjá. So bridge wá wà ní after odò yẹn. So inú odò, inú omi kékeré tẹ́rí yẹn náà ló máa ní ọ̀kadà máa ń gbà bí mọ́tò ló máa ń gbà kọjá sọdá sí other side. So odò yẹn leléyìí, ẹ rí bó ṣe make sense. So àwọn èèyàn ní níbi tó ti ń fọ aṣọ. So wọ́n máa ń fọṣọ ńbẹ̀, wọ́n máa ń wẹ̀ ńbẹ̀, wọ́n máa ń ṣe oríṣiríṣi nǹkan ńbẹ̀. So odò yẹn ni mo fẹ́ wọ̀nyí yìí. Mo fi gbogbo ẹ̀ wọ̀nyí kẹ́ bá lè rí dáadáa. Lórí ìlú Ìlaró náà la ṣì wà. So ṣe rí bí white tẹ́ ń wò yẹn, ó dà pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa ń bọ odò ajé yìí ní tó bá ti tó time ọdún. So ẹ jẹ́ kí n fi gbogbo àyíká odò yẹn kí n fi wọ̀nyí dáadáa dáadáa kẹ́ bá lè rí. Ṣe rí bridge tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn lélẹ̀. So àti inú odò kékeré táwọn ọ̀kadà ń gbà kọjá sọdá sọdá side yẹn, òun ló máa gbà dé orí bridge yìí lọ sí anywhere tó bá fẹ́ lọ. So ọ̀kadà lẹ rí tó ń gba inú odò yẹn. Báyìí àwa ti ṣetán, àwa fẹ́ máa lọ sí ilé wa o. Àmọ́ kí a tó lọlé, ó náwọn ibì kan náà tí mo tún fẹ́ mú yín dé nínú Ìlaró yìí náà ni. Ẹ wo, ẹ jẹ́ á lọ o. So báyìí a ti lọ, a ti ń lọ, a ti kúrò ní ibi odò ajé. Ibi tá a ṣáà ti ń lọ, tá ti ń lọ, tá ti ń lọ, mo bá rí bọ̀dá kan àti ọmọ kan. Ọlọ́run ló mọ nǹkan tó ń bá ọmọ yẹn sọ, ṣáà mú sọmọ yẹn lórí, ó mú sọmọ yẹn lórí. Lọmọ yẹn náà ń bóyín músẹ́, ẹ̀wù àwọn méjèèjì nìyẹn. Ọmọ yẹn náà ń bóyín, ń bóyín, ń bóyín, mo ní tọ̀, jẹ́ n face front mi. So a ṣáà ti kúrò ńbẹ̀ ṣá. So mo fi, ó tún níbi kan tí mo fẹ́ fi wọ̀nyí. Ibí yìí ni wọ́n ń pè ní Old Palace. Ibí yìí tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní Old Palace, ààfin ti tẹ́lẹ̀. So mo ní kí n tún fi wọ̀nyí. So a ti kúrò ńbẹ̀ ṣá. A tún ti dé ibi ilé tí mo sọ wípé ó máa dùn ṣe fídíò yẹn. So ilé yẹn lélẹ́yìí. Ah, tí èèyàn bá mú shot níbi ilé yìí fún cultural video, ó máa make sense gan. So a ti kúrò ńbẹ̀, a tún ti padà sí inú ìgboro. Kí a tó lọ sí ibi tí mo fẹ́ tún mú wa dé, ẹ jẹ́ ká dé ibì kan tá à ń pè ní Empire. Ibi dàbí stadium tó jẹ́ pé gbogbo big event tó bá fẹ́ ṣe nínú Ìlaró àti àwọn any political event, ibi ló ti máa ń ṣe. Ibi náà ló ti ṣe coronation Yayi as Àrẹ̀mọ Yewa land. So ibẹ̀ lélẹ́yìí, that place is so beautiful, bí glass house ni. Tẹ́ bá wọ̀ náà, ó make sense gan. So this is Empire for you. So wá gba Empire yìí, a fi jáde síta kúrò ńbẹ̀ lọ sí ibì kan tí à ń pè ní ọ̀nà Ẹ̀gbọ̀n. So ọ̀nà Ẹ̀gbọ́n yìí ló lead sí express. So opposite junction ọ̀nà Ẹ̀gbọ́n yẹn lẹ ti máa rí ilé Adéọlá Ọlámilékan aka Yayi. Yayi níjọ, Yayi níjàre. So ilé Yayi lẹ́ ń wò lọ́kàn yẹn. So a ti kúrò ní ibi ilé Yayi, ó yẹ jẹ́ ká máa lọ sí express kí n tún fi àwọn ibi tó kù wọ̀nyí. So express lẹ rí tá à ń lọ yẹn, orí express la ti ń lọ yẹn. Gbogbo àdúgbò bíi ló ń pè ní express. So a ṣá ń lọ. So báyìí a ti dé ibi junction Dibash. Ṣe rí ẹni tó ní Dibash yẹn, ọ̀gbẹ́ni? Ah, bàbá yẹn máa ń tẹ̀wó, wọ́n máa ń tẹ̀wó, wọ́n máa ń tẹ̀wó. First time tí mo meet wọn náà, máa ń tẹ̀wó sóyè yín. So a ṣáà ti wà ní express, a ti ń lọ. So ibi tí ẹ̀ ń wò yìí, ibi tí mo fẹ́ fi wọ̀nyí ló ń pè ní warehouse Sandra, tó ti máa ń ta oríṣiríṣi nǹkan provision ní wholesale and bulk. So Madam Sandra, tẹ́ bá ń rí fídíò yìí, ẹ wá tẹ̀wó sí trenches o. So mo wá wò pé báwo máa ṣe wá sí Ìkòsì, gbogbo àdúgbò Ìkòsì ló ń pè bẹ́ẹ̀.
Báwo máa ṣe wá sí Ìkòsí tí mi ò ní délé Apatapìtì, mi ò ní délé ọ̀gá kan ọmọọṣẹ́ púpọ̀, mi ò ní délé ẹnìkan bíi 1 million in the person of, ṣé kí n dárúkọ ẹ̀? Ṣé kí n dárúkọ ẹni náà? Ṣé kí n dárúkọ wọn? Welcome to Alhaji Ibrahim Dende ọmọ Egungun House, aka IBD Dende. So ilé IBD Dende lélẹ́yìí. Ẹ̀rí ó ṣe fine, man. Ilé yìí make sense, ká má parọ́, ká má jalè. Láti ìtàgùn ẹ máa rí pé owó kì í bẹ̀. So ibí yìí ní mosque Dende ṣe ti rí bóyá make sense náà. So gbogbo àdúgbò yẹn lọ síwájú níbẹ̀ yẹn ló ń pè ní páàyí. So báyìí àti kúrò nílé Dende, mo ti ń padà sí express, and ibí yìí ló ń pè ní Metro Supermarket tó ti ń ta oríṣiríṣi nǹkan. Alhaji Metro, ẹ ti gba advert o, ẹ tẹ̀wọ́ sí trenches. So ibí yìí ní Metro Supermarket. So then mi ò lè gbàgbé ẹnìkan bíi 1 million, only one that boy of Ilaro. So boutique that boy òun lẹ́ ń wò yẹn tí mo fẹ́ wọ̀nyí. Wọ́n ti ń ta bàtà, taṣọ, ta gbogbo ẹ̀. So mo ti kúrò ńbẹ̀, mo wá mú orílẹ̀ ọ̀nà Federal Polytechnic Ìlaro, my school, my citadel, my place of knowledge. Àmọ́ ká tó dé Federal Poly Ìlaro, ibi junction tẹ́ ń wò yìí tá a wà yìí, òun ló ń pè ní ilé epo Àwò. Opposite ẹ̀ òun lẹ̀ ń wò yẹn, opposite ẹ̀ tí bá súnmọ́ wájú díẹ̀, òun la máa rí ilé epo Olúfẹ́lá. So ilé epo Olúfẹ́lá leléyìí tí ẹ̀ ń wò yẹn. So báyìí a ti wà ní bus stop hotel IBD, IBD Hotel. So àti kúrò ńbẹ̀. So ọ̀dọ̀ Fúmsì lélẹ́yìí tó ti máa ń tó oúnjẹ. Ah, oúnjẹ Fúmsì dùn bí anything. Ẹ̀rọ Fúmsì, mo ti ṣe advert fún yín, ẹ tẹ̀wọ́ sí trenches. So ibi là ń pè ní Dende Base tó ti máa ń charge, táwọn student ti máa ń charge. Wọ́n dìídì ṣe charging space fáwọn student yìí báyìí. Báyìí bí mo ṣe débí ni mo rọ́ọ̀rẹ́ mi Kùdùsì. Ó ti kàwé, orí rẹ̀ ti fẹ́ yí. So mo ṣáà kúrò ní Dende Base. Ibi là ń pè ní ilé epo Àṣàbí. A kúrò ní ilé epo Àṣàbí, a kúrò ńbẹ̀ lọ sí ọ̀nà Federal Polytechnic Ìlaro. Ibi tí mo fi ń wọ̀nyí ló ń pè ní Aeroplane House. Ẹ̀yin náà wo bó ṣe dàbí aeroplane, ṣe rí bó ṣe kọ́. So ibẹ̀ là ń pè ní Aeroplane House. So a kúrò ńbẹ̀, àwa mórí lé ọ̀nà Federal Poly Ìlaro. Báyìí a ti wà ní the Federal Polytechnic Ìlaro, fence lélẹ́yìí. Then iwájú ẹ̀ òun náà ni ẹ̀ ń wò yìí, òun ni mo fi ń wọ̀nyí bọ̀ yìí. So Federal Poly Ìlaro lélẹ́yìí, ibi tí èmi tí mo ti ń school. Almost done, bro, almost done, almost done. So mo ṣáà kúrò ní Federal Polytechnic Ìlaro. Mo ní àmọ́ ẹ̀ tí dóríta. Báwo máa ṣe show yín ní Ìlaro tá à ní dóríta, màá tún show yín Federal Polytechnic Ìlaro, àwa ní dóríta. Ah, ká má rí. Ó yá ọ̀kadà, turn, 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 let's go to oríta. Báyìí la ṣe mú orílẹ̀ ọ̀nà oríta. So báyìí la ṣe mú orílẹ̀ ọ̀nà oríta. So school tẹ́ ń wò yìí, òun ni à ń pè ní Ìtolú Public School ni fún gbogbo ọmọ Ìlaro. So this is a public school, Ìtolú Community High School. So a ti ń lọ, a ti ń lọ, a ti ń lọ. So ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi MOJ rèé o. Fẹ́ni tó bá fẹ́ ra báàgì, tó fẹ́ ra bàtà tó jẹ́ ti tóbìnrin, ibẹ̀ níbi gíláàsì, ẹ patronize rẹ̀, fine fine things ló máa ń tà. So mo tún ní kí n show yín ní Merit eatery náà ní tó ti máa ń jẹun. So ọ̀dọ̀ Sóbàtà náà rèé, Sóbàtà, ọ̀dọ̀ Sóbàtà lélẹ̀. Báyìí a ti wá dé agbègbè tó ń pè ní Tówà. Tówà yìí, kò sí nǹkan tó wà ń bẹ̀ tó rí. Wọ́n ń ta ẹja, ta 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 gbogbo ṣà ń ta gbogbo ẹ̀ ń bẹ̀. Tèmi náà bá ti fẹ́ da gbogbo ẹ̀ pọ̀ tọ̀, ibí ni máa ń wá síra. So báyìí a ti wá dé oríta gangan fúnra ara rẹ̀. Oríta ní gbogbo àdúgbò tẹ́ ń wò yìí. Àdúgbò yìí bó ṣe wà yìí kì í dá. Ọlá wípé ọjọ́ Sunday ni mo record video yìí gan lẹ ṣe rí bó ṣe dá yìí. Àdúgbò yìí kì í dá rárá. Àga tẹ́ bá débẹ̀ lálẹ́, yóò kún fún student ní bíbá. So àwa gba inú ìyànà oríta yìí, a fẹ́ jáde sí express padà pé tọ̀, ìtí mo mú yín ká ti tó, kémi náà máa lọ lé mi. Àmọ́ kí n tó cut fídíò yìí pé mo fẹ́ máa lọ lé, ẹ jẹ́ n fi ọ̀dọ̀ ọ̀rẹ́ mi wọ̀nyí fún gbogbo obìnrin tó fẹ́ ṣara lóge, tó fẹ́ ṣojú ẹ̀ lóge. Ọ̀dọ̀ Damacol leléyìí tẹ́ ń wò yìí, Big Damacol. So fún gbogbo ẹni tó fẹ́ ṣe makeup, lashes, gbogbo ẹ̀, ọ̀dọ̀ Damacol nìyẹn. So agbé mi ṣe tó ń lọ lé karo.
Àlùkò mi ṣetán lọ lè kosùn, ìran lékelèké mi ṣetán ó lọ lè kẹfun. Ó dìgbà.